Mo sáré títà jẹ́ lọ wọn ọmọ yìí, èmi sì jẹ́ nìkan pé ilé fọmọ mi ṣeré, pé mo fẹ́ wọ̀rẹ́ mi kan ní ìlú kan tó súnmọ́ wọn, jẹ́ ń lọ. Mo sá lọ ní ìjọ Christmas tí mo dé ọ̀dọ̀ wọn. Ẹ mọ̀, ọkùnrin àti obìnrin, èyí sábà máa ń rékètò ìyàwó rẹ̀. Wọ́n á rí wípé ibi tí mo fi mí sí, face me and slap you ni wọ́n fi sí pálọ̀ lọ́tọ̀. Òun sùn pẹ̀lú bàbá rẹ̀ ní yàrá kan lọ́tọ̀ ní lásán.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Now, mo gbé case kan wá bí ọkùnrin yẹn sunkún wá bá mi. Ó ní poverty, ó ní ìṣẹ́, òun ló jẹ́ kí irú ìyà yìí jẹun. But ṣé ìṣẹ́ ló really ń jẹ́ kí irú ìyà tí ẹni yìí sọ yìí, ṣé ìṣẹ́ ló really fà á? Ṣé ìṣẹ́ ni lóòótọ́? Mi ì mọ̀ bóyá kí n kọ́kọ́ play voice note ọkùnrin yẹn náà. Tí n bá ti wá play voice note wọn tán, ẹ jẹ́ kí n wò bóyá ẹ jẹ́ n kọ́kọ́ pè wọ́n náà. Ṣé ìṣẹ́ ni? Ṣé ìṣẹ́ ló fà á lóòótọ́, àbí kí ló fà á? Kí lẹ rò pé ó fà á? So wọ́n ṣàsùnkún wá, wọ́n ní àǹtí Yínká, wọ́n ní nǹkan táwọn rí leléyìí, wọ́n ní níjọ́ Sunday.
Hello?
Hello, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ẹ má gbàgbé o, ẹ má dárúkọ yín, ẹ má dárúkọ àwọn ọmọ yín kankan, ẹ má dárúkọ ìyàwó yín, ibi tẹ̀yin àtìyàwó yín jọ travel lọ, ẹ má dárúkọ ẹ̀.
Hello ma. Mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ ok,
Ìlú tẹkọ̀ wà nísìnyí tẹ padà sílẹ̀ lè sọ bọ́ gbogbo àwọn kinní, ẹ protect ẹ, torí wípé tẹ bá ní ẹ fẹ́ drag àbí ẹ fẹ́ jẹ́ kí nǹkan kan gbọ́, ẹ ronú, ẹ má jẹ́ ká máa ṣe, ẹ jẹ́ ká ronú àwọn ọmọ, torí nígbà míì ẹni tó ṣẹ̀ nìkan, tó bá pẹ́ ẹni tó ṣẹ̀ nìkan ló máa affect, fine, but we have to think about the children, we have to think about the extended families, we have to think about their friends, we have to think about the stigma and kini gbogbo everything la máa think of.
ok.
So ẹ má dárúkọ àwọn ibi tí mo sọ fún yín tẹ́lẹ̀, mo tútù sọ́nsìn. So ẹ gbóhùn sókè, kí lẹ ló ṣẹlẹ̀ gan?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ah n lè sọ, mo máa ń gbọ́ ni, omi sì ń bọ́ọ̀dì lójú mi. Ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé, ẹ fún mi nímọ̀ràn. Mo bá bàbá ìyàwó mi lórí ìyàwó mi. Bó ló ti ṣẹlẹ̀? Ìyá ìyàwó mi kú bí ọdún 3 sẹ́yìn. So ìyàwó mi kan wá dá gan kan dá fún mi gan, nursery school tí ń teach. Ó tún mú daily contribution mọ́ ìyá àjọ gbogbo ẹ̀ tó gbogbo ẹ̀ sá dáadáa gbọ́dọ̀ sọ nǹkan míì tó jẹ́ pé àti mọ́ ọ̀rọ̀ sẹ́nu gan gbèsè iṣẹ́ yọ. Náà ìyàwó mi wá sọ pé nígbà tí wọ́n máa wà náà lóde, òun fẹ́ lọ sí ọ̀dọ̀ bàbá mi ní màmú sọ́jẹ́ sọ̀rọ̀ wípé lọ sọ́dọ̀ wọn. Ó sá lọ sọ́dọ̀ wọn ìyẹn níbi upper last week nígbà tí wọ́n gbọ̀lúdé, tí wọ́n gbọ̀lúdé school. Nígbà wá débẹ̀
Ẹ no, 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 ẹ bẹ̀rẹ̀ láti ibi tí bàbá ìyàwó yín ti béèrè pé òun fẹ́ fẹ́ ìyàwó míì tí àwọn ọmọ ẹ̀ tán.
ní nǹkan bí ọdún 2 sísìn, bíi 2022 ní December báyìí, bàbá ìyàwó mi sọ wípé òun fẹ́ fẹ́yàwó, ṣùgbọ́n àwọn tó jẹ́ ọmọ wọn yarí pé àwọn ò forogún, pé àbúrò ṣẹ̀ṣẹ̀ pé kẹ́yìn bàbá ó níyàwó, pé kọ́lẹ̀ tó mọ̀ bá sọ̀rọ̀ ẹni kí ẹlòmíràn kó mú ọ̀fọ̀ ọmọ kan ó fi jọ̀ lórí, torí bàbá wọn kọ́lé sí ìlú yẹ àti Ìbàdàn wa àti ó ṣàní àwọn property díẹ̀ díẹ̀. Ìyí mo ṣàrò bí yẹn ni ó wà lójú kan lára wọn tó ṣàgbà fúnra pé àwọn forogún, àwọn forogún. Well, because nígbà tí ìyàwó mi dé tó sọ fún mi pé àbọ̀ mi ti àwọn eléyìí, all is well. Ṣùgbọ́n ìbá sì dáa o, ẹ wá ẹnìkan tí bàbá ọmọ sọ̀rọ̀ sí lẹ́mọ̀ wípé ara mi ní nǹkan tó ṣẹlẹ̀ ó ti padà ṣẹlẹ̀. Mo mọ̀ bí ó ti ṣẹlẹ̀ pẹ̀lú àwọn yòókù o, ti tèmi nìkan mọ́ mọ́ o. Ó ṣàlórí ọ̀fẹ́ ó lọ nígbà tó mọ gbọ̀lúdé. Nígbà tó dé ibẹ̀, mo sáré títà jẹ́ lọ wọn ọmọ yìí, èmi sì jẹ́ nìkan pé ilé fọmọ mi ṣeré, pé mo fẹ́ wọ̀rẹ́ mi kan ní ìlú kan tó súnmọ́ wọn, jẹ́ ń lọ. Mo sá lọ ní ìjọ Christmas tí mo dé ọ̀dọ̀ wọn. Ẹ mọ̀, ọkùnrin àti obìnrin, Èyí sábà máa ń rí kí tó ìyàwó rẹ̀. Wọ́n á rí wípé ibi tí mo fi mí sí, face me and slap you ni wọ́n gbé sí pálọ̀ lọ́tọ̀, òun sùn pẹ̀lú bàbá rẹ̀ ní yàrá kan lọ́tọ̀ ní last room. Òun ló gbọ́ wípé kí ni ṣé ní kí tó ìyàwó mi kọjá bí mò ń dream ní àbáwọn tenant tẹ̀sí nìyí, tenant àwọn obìnrin, àwọn student, torí ìlú ìfẹ́dàkọ̀ ìlú yẹn institution wà nílùú, institution wà nílùú pé àwọn obìnrin kọ́kàn wà gba ilé tí mo ti máa rí tí wọ́n lọ sí school ẹni. So ìjọ Wednesday mojúmọ́ Thursday, ìjọ Thursday náà mojúmọ́ Friday, Friday mojúmọ́, mo ti ń wá suspicious. Ó wá di ìjọ Sunday, mo wá lọ wọ ọ̀rẹ́ mi kan tó wà nílùú tó súnmọ́ o, bóun ni gbogbo nǹkan o, pé mo kàn wá sílùú yìí ni o, lọ́dọ̀ ìyàwó mi kì í sálámì jọ sí o. À ń sọ fún bàbá àtìyá sọ wípé yàrá tó dojú kọ yàrá àwọn tí mo sùn ní ọjọ́ 2, ìyẹn ìjọ tí mo débẹ̀ àtijọ́ kejì tí mo débẹ̀, pé kí n mọ̀ sùn bẹ̀, pé kí n lọ sọ pálọ̀ tó náà fi mí sí níjọ tí mo dé. Fẹ́ni bẹ́ẹ̀ sí fẹ́ nu, mo sá lọ bẹ̀, mo lọ sọ pálọ̀ yẹn. Mo wá sọ pé kí n faramọ́ rẹ̀ mi kí n dé níjọ́ kejì, ìyẹn níjọ́ Monday àná. Mo ní mo ti gbọ́ ńgbà mo wá dọ́dọ̀ yìí, mi sọ pé òun náà lọ fi ṣéun lọ́la Monday. Ọ̀rẹ́ asákìra wa mo sá fún ilẹ̀.
Ok, ṣé ìyá ṣé bàbá ìyàwó yín ló sọ pé kẹ́ lọ sọ́dọ̀ rẹ̀ yín bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn, kẹ́ dé níjọ́ Monday, àbí ìyàwó yín ló sọ bẹ́ẹ̀?
Ìyàwó mi sọ pé kí n faramọ́ rẹ̀ mi di ijọ́ kejì.
Di àná.
Di àná. Mo ní mo ti gbọ́ ńgbà mo wá dé ọ̀hún tí mo dọ́dọ̀ ọ̀rẹ́ mi yẹn.
Ta ló sọ fún yín pé kẹ́ má sùn? Ta ló sọ fún yín pé kẹ́ má sùn yàrá tó opposite ibi tí bàbá yín, bàbá àwọn ń sùn? Ṣé ìyàwó yín náà ló ní kẹ́ má sùn yàrá tó opposite yàrá bàbá àwọn?
Ìyàwó mi ló sọ pé kí n mọ̀ sùn yàrá tó opposite yàrá tí àwọn ń sùn.
Ok, tí bàbá àwọn sùn.
Wípé bàbá yàrá tí bàbá fi mí sí, ìyẹn ní pálọ̀ tó jẹ́ bíi first room, last room làwọn wà ní kí n sùn. Ó wá di alẹ́ ẹjọ́ yẹn, bàbá náà wá bá mi wájú tata tí ń gbatẹ́gùn wípé à mo sùn yàrá tó opposite wọn torí àwọn ọmọ tó wà níbẹ̀, wípé kó lọ sùn pálọ̀ tí mo fi ọ sí. Mo ní mo ti gbọ́. Mo sá sùn bẹ̀, mo wá rí pa lédi tó ìyàwó mi sì ní ìdààmú ní aṣọkùnrin, ó sàmọ̀ pé bí ìyàwó mi bá ti ń ṣe, ó sàmọ̀. Bó ṣe wá di ìjọ Sunday, bí mo ṣe wá mú fóònù, mo mọ́ fọ́ọ̀mù mi ní bí fóònù wípé kí ó lè bá keep wọn busy, small phone lè mọ́ mú lọ́wọ́, wípé ẹgbàá fóònù yìí, ẹ máa wo TikTok mọ́júmọ́ tàbí tẹ́ tàbí ṣe tó ń tàbí gbé lọ. Intentionally mo fi bí fóònù mi fún wọn. Bó ti di nǹkan bíi 1 a.m.
Ok, intentionally ẹ fi fóònù yín fún ìyàwó yín, àbí?
Àwọn ọmọ mi àti ìyàwó mi.
Ok.
Intentionally mo fún wọn ní bí fóònù mi fún wọn, mo mú Facebook títí tí wọ́n tàbí gbé mi lọ, mo wá fún ọ lọ́jọ́ yẹn pé ẹ máa mú lọ sọ́dọ̀.
Oh, ok.
So bí ó ti di one tó sáà ti mọ yẹ, tó sáà ti mọ rédíò ìyàwó mi, sáà ti gbọ́ kò sí ní mọ rédíò ìyàwó, mo sì jẹ́ ìyàwó mi quiet tó gentle to the last call.
Ok, yàrá kan náà ni ìyàwó yín, bàbá ẹ̀ àti àwọn ọmọ ń sùn.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin nìkan lẹ ń sùn pálọ̀.
Bẹ́ẹ̀ ni, yàrá kan náà ni.
Ok.
Ní pálọ̀ tí mo wà, wọ́n ní ẹnìkan pásítọ̀ ìmọ̀dàkọ̀ church yẹn, pé pásítọ̀ kan ó wà ní pálọ̀ yẹn, èmi àti àjọsọ pálọ̀.
Kódà ẹ dárúkọ, ó dà pé no, ẹni Redeemed àwọn ìyàwó yín lẹ ọmọ Redeemed làwọn ìyàwó yín.
But aha, ẹni kì í mọ̀dàkọ̀ náà ni mo fi ṣá sẹnu ní dédé síbí.
No, orúkọ ìyàwó yín mo ní kẹ́ má dà.
So pé pásítọ̀ rìdíìmù kan wá sí pálọ̀ tí wọ́n fún pálọ̀. So èmi àti ìdájọ́ sùn, but due to nítorí mo mi láti mú sùn bẹ̀ gẹ́gẹ́ ni wípé pásítọ̀ ẹ̀ mọ̀ pé òsì bẹ́ẹ̀ òsì níwà tí èèyàn máa snoring máa rọrùn ni mo fi move sí yàrá tó opposite yàrá bàbá ìyàwó mi tó ń sùn àti ọmọ mi àti ìyàwó mi, kó wá tó di pé ó ní mo sùn bẹ̀.
Ok.
Kí n tó wá padà sọ́dọ̀ bíi pálọ̀ yẹn, mo wá padà sí yàrá tó opposite wọn gẹ́gẹ́, mo wá fọ́ bó ti di kẹ́bí wọ́n ti mo gbọ́ rí gẹ́tọ̀, ara mi ò gbà. Mo wá fọ́ọ̀sì.
No, irú rẹ́gítò wo lẹ gbọ́?
Ẹ mọ̀ tí ó kọ̀ sí ìyàwó bẹ́sẹ̀ tó ń ṣe èèyàn sáà mọ̀ rí gẹ́tọ̀ ìyàwó èèyàn. Ah yeah, ah yeah, thank you, thank you, yọ̀dà fún ọ. That is it. Ringtone ìyàwó mi nìyẹn. Ó dàgbà tó máa gbọ́ yín gan, tàjọ máa gbọ́ yín, tàjọ máa gbọ́ yín, nkí ẹ̀ tó bá gbọ́ yín, nkí ẹ̀ tó bá gbọ́ bọ́ọ̀sì yìí, ó náà máa dá bọ́ọ̀sì mi mọ̀. I don't care. Torí ìdí mo send message sí yín, ó kù kí wọ́n mọ̀ bọ́ lóun nílé. To cut the story in short, mo force ilẹ̀kùn torí wọ́n ti tilẹ̀kùn lẹ́yìn, mo sá force àwọn èso tí wọ́n fi sẹ́yìn ilẹ̀kùn ní èso onírin onígi ni. Mo sá tì tì, mo sá rà mú fóònù, mo bá bàbá lórí ìyàwó mi, mo gbọ́, mo wá mú fóònù.
Mo sì wọ ọmọ mi ní ilẹ̀ ẹlẹ́rìí rí ẹni. Mo sì rárá mú fò mi, mo sì rárá sáwọ, mo sì rárá jáde padà. Àti Yínká, yìí lè sùn mọ́júmọ́ níbi tí inú mi bàjẹ́ dé. Ah, kò dá kọ́kọ́ mọ́ mọ́ ló lọ́wọ́. Ah, ní tí ò dáa ni, ní tí ò dáa ni.
Ẹ but kí ni àìlówó lọ́wọ́ fi jẹ́ tí bàbá ìyàwó yín tẹ fi bá bàbá ìyàwó yín lórí ìyàwó yín? Kí ni àìlówó? Ṣé bàbá ìyàwó yín lówó ni?
Èyí tí mo sọ ni pé ká ní wípé mo lówó lọ́wọ́ ni, èmi èé fi ọmọ mi láti ìyàwó mi dàgbọ́n lọ sí Christmas bò mí. Mi èé fi wọ́n lẹ̀ láti lọ sọdún bò mí. Ah ah, ìyá jẹ mí, àìlówó lọ́wọ́ kò dá kó. Gbogbo ọkùnrin tí ń gbọ́ mi, gbogbo ọkùnrin tí ń gbọ́ mi jákèjádò, ah, ẹ ní tálákà o, ẹ ní dẹdọ arinlẹ̀ o, iṣẹ́ yóò ní dísẹ̀mọ́ lọ́wọ́ o.
Ẹ bòbí bá tiẹ̀ sì lówó lọ́wọ́ náà, yín ò ní pé kẹ má kò lè bí tiẹ̀ níbẹ̀ yẹn o. Princess Ade, wọ́n lè ṣe léṣe níbẹ̀ yẹn.
Máa mú pọ́ǹtì jáde o. Ní tí mo sọ pé ọ̀rọ̀ tí akọ́kọ́ mọ́ lòó lọ́wọ́ nígbà lè mú láàárọ̀ àná, mo lára fọ̀rọ̀ lọ́mì kan, mo pe bàbá yẹn, ó ní ah, ó ní kí n kúrò níbẹ̀ yẹn, kí n kúrò nílùú yẹn, kí n sì kàn mọ́ mi. Létà kò pẹ̀ síra wọn, wọn tó dàrú, wọn ní mọ́ kúrò, ní mọ́ kàn mọ́ mi, mọ́ kúrò, ní mọ́ kàn mọ́ mi, pé kí n dúró di òní, pé kí mo mọ̀ máa fi oògùn abẹ́nú jà mí, tí mo mọ̀ wípé gbogbo àgbà Tesco lọ́yọ̀ State mo mú wa, àgbà Civil Service Commission lọ́yọ̀ State mo mú wa, yẹ fún Ọ̀yọ́ State tí Ṣèyí Mákindé recruit ẹ̀mẹ̀ ẹ bá mọ̀yàn ní pé kí mo gbogbo tí mo ń ṣe pé mo sá ń là ní pé òun sábà pé yóò bọ̀ sí kí máa pé torí pé nǹkan tó ṣẹlẹ̀ yájúyájú kí ní ọkàn kí n kó nǹkan sí kí wọ́n kú lánàá yẹn wípé kí n ṣiṣẹ́ CID, kí n pọnmọ mi. First born is 10 years, second one is 8 years, pé wọ́n ti dàgbà, kí n sáfọ̀rọ̀ wojúmọ́ tó lẹ́nu wọn. Wọ́n á pe àwọn ọmọ yẹn àpò nínú ilé alọ́nà jíjìn, wọ́n á sábẹ́rẹ̀ lọ́wọ́ tó já burú pátápátá tó jẹ́ kékeré lágbájá gbọmọ mi yẹn máa ń sùn. Ó ní àbọ̀dá mi kìíní, bọ̀dá mi kejì sọ wípé mọ́mì wa lórí bẹ́ẹ̀dì ni wọ́n sùn pẹ̀lú grandpa. Ẹ̀mọ̀ ọmọ yẹn di òtí ìṣìbọn tó láti dàgbà normal, close to 6 years. Mo pe second one, ó ní, "Ah, my daddy, láti dá ti dé orí bẹ́ẹ̀dì ní daddy, grandpa àti mọ́mì mi mọ́ sùn, tó bá di ilẹ̀ fẹ́ mọ́ èmi wo wà bá wa ní orí ẹni ní ilẹ̀ ẹlẹ́." Wọ́n pe first born mi, wọ́n á pè é so like mi, like mi sínú YouTube ẹ tí wàá sọdún lọ́dọ̀ bàbá tó bí bàbá yín, tó bí ìyá yín. Nínú àwọn ọdún, in fact, nínú àwọn ọdún ronú pé àwọn tó jẹ́ wípé daddy wo ti ra sọdún fún wa, tí mo ti ra díẹ̀ jẹ́ pé ọ̀tọ̀ la díẹ̀ tápá 25, ọ̀tọ̀ tápá 11, àwa di ẹni tó wá sọ́dọ̀ grandpa. Ah, daddy mi, ah, daddy mi, ọmọ òru gbogbo yóò dá o. Ok, lágbájá lágbájá, ibo ni mọ́mí mi mọ́ sùn? Ó ní àtìgbà táwọn ti dé olórí bẹ́ẹ̀dì ni daddy àwọn, mọ́mí àwọn àti grandpa máa ń sùn, tó bá dilẹ̀ mọ́, èmi wà padà lẹ́gbẹ̀ẹ́ àwọn.
No, ẹni sùúrù. Ní tilẹ̀ ń tọ́ lọ́hùn Kẹ́ tó lọ ṣe àmì yẹn, ẹ̀yin ti ń gbọ́, ẹ ti ń gbọ́ ringtone yẹn nígbà tẹ́yin ti débẹ̀. Kì í ṣe pé àwọn ọmọ yẹn ti sọ nǹkan kan fún yín o.
Wọn ò sọ kankan fún mi, mo ò wí kankan fún mi, mo ò wí kankan fún mi. Wọ́n ju ìyàtọ̀ lọ́ọ̀ ni, mo ò sọ anything fún mi. Nígbà tó rọ̀ ṣẹlẹ̀ ní Sunday ìjẹta, last Sunday, ilé gbàgbé láyé mi o, last Sunday of 2024 ló ṣẹlẹ̀. Ó wá di àná Monday, mo wá pọn mọ́, mo wá sọ wípé òun wá sọ fún mọ́mí wa wípé kí ló dé tẹ́lẹ̀ sùn ní grandpa tẹ̀lé wá sùn nígbà wọn pé ìbámu lẹ́wà máa wà orí gbẹ́ni ẹ̀ sọ̀hún. Ó ní my daddy, my daddy, níjọ́ kan tí ọ̀pẹ tá a dé ní ọ̀sẹ̀ tó lọ lọ́ọ̀lọ́ọ̀ tá a dé wípé èmi jarunpa o, àbúrò mi tó tẹ̀lé mi ló máa jarunpa o, a sì máa ń sùn tí a máa dorí kọ ibì kan náà. Ó nígbà tí màá wá jí, wọ́n wá ti gbé orí mi sí abẹ́ bẹ́ẹ̀dì. Mo ní a àti Yínká, mo sì mú di lọlẹ̀. Mo máa gbọ́ ní in belief. Mo wá pé adviser mi, mo ní pé kó má dàbí pé mo múmu lómù, ẹ bá lágbájá sọ̀rọ̀, ẹ̀yin náà kú mọ̀ 10 years ní kí sọ méke. Ó wá bá wọn sọ̀rọ̀, àwọn náà wá bi léèrè, wọ́n á ní pé kó gbẹnu ẹ̀dàkẹ́, gbogbo téèyàn bá rí kó lè fi mọ̀ sọ yẹ ẹni tí mo fọ̀rọ̀ lọ yẹ. Wọ́n bọ́ màmí, ó kọ́sùn màmí. Mo ní wọ́n á gba fóònù lọ́wọ́ wọn, wọ́n wá ní wípé àwọn ti gbọ́. Wọ́n wá dakọ̀ mi pé sá má so rẹ̀ hàn, má jẹ́ kí wọ́n fogun jọ ogun inú jọ, má bínú kúrò, má bínú kúrò, ẹjọ́ kúrò, Wọ́n ti bàbá orí lójú rẹ̀, wọ́n di kíyàwó rẹ̀. Wọ́n á pe ìyàwó mi, wọ́n á pè nírọ̀lẹ́ àná. Àwa rìn lọ, ẹni má dákọ̀ lù mí dákọ̀ ẹ̀. Àwa rìn lọ lọ́nà bíi campus, ní school ní campus, university kan wà ńbẹ̀, polytechnic kan wà ńbẹ̀, private university méjì, private university méjì àti federal poly kan ní sọ́bàrún. Gọ́vnà wọn tó wà lórí oyè nísìnyìí, yunifásitì rẹ̀ òun náà wà ń bẹ orúkọ wọn. Ṣíṣe lórí ọ̀fẹ́ mo pè é ní mo fọlọ́n bí ọ́, bàbá ti délé lọ́la, rárá mú aṣọ rẹ, kò rárá mú, kò rárá mú ní ní sọ gbogbo rẹ o sábà ní wọn jẹ́ kí space ó wà.
Kò wá béèrè lọ́wọ́ yín pé kí ni reason tẹ́ ṣe ní kó má ṣọ òun kóun kúrò nílé?
Wípé àmọ́ iná ni mo fẹ́ fàyọ̀ sàmà. Mo ní mo fún ọ ní oore ọ̀fẹ́ pé ìní kò di Ghana must go, káà mú bá kó báàgì pẹ̀lú báàgì ẹ̀, kó rárá mọ́ aṣọ bíi méjì mẹ́ta, jẹ́ kí space ó wà, torí tèmi àti ẹ bá wà, òkú kan yóò sùn o. Ọ̀rọ̀ tí òṣìṣẹ́ sọ́ọ̀tà ni o. Ó ní kíni sọmọ pé mo wá wo fóònù lánàá, sọmọ pé mo wá mú fóònù lánàá. Ó sọ péré ojú ẹ̀ change, ojú ẹ̀ pọ́n wá. Oníṣẹ́ lẹ́tọ̀ọ́ wa àti bàbá rẹ̀ tí gbò wá lọ́ọ̀ mi tí ò máa ṣe.
No, Ìbàdàn ni, kò ṣe Ẹdẹ, Ìbàdàn ni. Ó ń gbọ́ yín.
Ṣé mi ò máa ṣe ńgbò wà lọ́wọ́ mi tó ṣe, ṣé mi ò máa ṣe? Ó change ẹ̀ fún mi ni. Ó ní wípé ìbá ìṣòwò lọ́wọ́ rẹ ló jẹ́ ká wá sọ́dọ̀ bàbá òun. Nígbà tí wàá sọ́wọ́ lọ́wọ́ mi àsọ̀wọ́ pé kó wá, pé gbogbo iṣẹ́ gbogbo ẹ̀ flop down, gbogbo ẹ̀ ṣe ní ṣe tó wà lọ́rẹ̀ sọmọdé kí n wá ní ṣé bá wá sọdún gan bàdàn gan ìjẹ́ kí n wá kí n tó wọn tó yọjú sí wọn gan tó náà ní sọ̀rọ̀ lọ sọ lẹ́nu yìí nítorí Ọlọ́run. Mo ní méje ń ṣe wà wò sórí pé ọ̀dáná làárọ̀ òun jẹ́, ọ̀dáná lọ́sàn-án òun jẹ́, alẹ́ yìí gan mo fẹ́ Ọlọ́run tẹ́lẹ̀ rè wò ó. Tó bá ti ń dáná ń dùn tí ọ ní kíchìn ńlá tẹ̀tí oúnjẹ kò lóhun 200 ní mo mú ìyẹn ní àná lọ́sàn-án àná níbi ọ̀rọ̀lẹ́ ní kàkàgò 4 sí 4:30 oúnjẹ tó fún mi àti Yínká ó ṣe ògì àti mọ́ínmọ́ín ǹjẹ́ ọmọ mi mo ní wọ́n jẹ́ ń gbọ́ ọ̀dọ́sán orí oúnjẹ yìí nìyí ǹjẹ́ o. Ní ọ̀sán aago 4:30 mo tó ra kùnú 200 mu. Nígbò tí dalẹ́ mo wà pẹ̀lú ẹ̀ kíchìn tó dáná igi àmàlà tó rò ṣejú mi, mo fura má bọ́, mo sì mú ọbẹ̀, mo sì tọ̀, mo sì jẹ́ lójú rẹ̀, mo sì kúrò. Àti Yínká mo wá tún pé mo fọlọ́n bì ọ́ o, òkú méjì ọ̀bọ̀ lọ́n lé o, mo wà lé o, mo wà lé o, mo wà lé o, orí tó bá wà lé ilé sọ tó lè ṣẹlẹ̀ o, ilé sọ tó lè ṣẹlẹ̀ o. Mo sá mo mọ́ra àjọkó nínú láàárọ̀ yíyá pẹ̀lú bàbá rẹ̀ àtàmọ́ mi. Bí mo ti dé, mo pe àwọn ọmọ ìyá mi pé ìyẹn kọ́ lágbájá lẹ́ o. Wọ́n ní kí ló ṣe? Mo ní ẹsẹ̀ mọ́ wọ̀ọ́rì. Mo ní àkókò ọ̀rọ̀ tó bá tó ẹ máa gbọ́. Àkókò ọ̀rọ̀ bá tó ẹ máa gbọ́. Mo pe ẹ̀gbọ́n mi kìíní, mo pa àbúrò mi, àbúrò mi tó tẹ̀lé mi, mo sápá àwọn ọmọ ìyá mi pé báyìí kẹsà báyìí láwòdì. Ìyá mi nìkan ni mi kò tó lè mi náà ní bàbá láyé mọ́. Ìyá mi nìkan ni mi ò pé wọ́n sọ nǹkan kan fún wọn. Ṣùgbọ́n tó jẹ́ ọmọ ìyá mi, mo pè wọ́n, wọ́n yẹmí yẹmí yẹmí, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Ní iṣẹ́ káwọn má lókùnrin ní ìní, ṣé wọ́n lè ní? Mo ní tóbìnrin bá ní àlè bí ò bá pọkọ yóò parẹ́, ṣùgbọ́n ẹ ṣáà mú ọwọ́ gbọ́rọ̀ bá tó ẹ. Àbúrò mi kan tó tẹ̀lé mi ní wípé ọ̀dà mi lágbájá, tó má jẹ́ pé ẹ wulẹ̀ sílẹ̀, ẹ sílẹ̀ báyìí bẹ́ẹ̀ tí ní kankan lọ́wọ́ o. Kó má di pé gbà gbogbo ẹ̀ bá ṣe tán, ẹ wà pé ẹ ò bá ń jíṣẹ́ jìyà pé n tó bá ṣe tẹ́ ẹ bá lè sọ fún mi, ẹ̀yin àtètè sílẹ̀ nígbà tẹ́ ẹ ní kankan lọ́wọ́. Thank God ntẹ́ẹ̀dá ní ẹni ìdá kéèyàn kàwé tàbí kéèyàn kọ́ṣẹ́, ẹ ti kàwé HND rẹ̀ ní Ọ̀ṣun State Polytechnic ni mo ti ṣe tán, HND àti ND àti HND ní ìrẹ́ ni mo ti ṣe tán. Ó lẹ kàwé o.
Ẹ jọ̀ọ́ ọ̀nkú, ẹ jọ̀ọ́, níbo lẹ ti ń sọ̀rọ̀ yìí? Ìlú wo lẹ ti ń sọ̀rọ̀?
Inú yàrá ni mo ti sọ̀rọ̀. Ìbàdàn, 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 Ìbàdàn mo ti sọ̀rọ̀.
Ẹ ṣé, mo ń gbádùn yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ìbàdàn mo ti sọ̀rọ̀.
Mo ń gbádùn yín.
Àbúrò mi ní wípé ṣe mọ̀ pé ẹ̀yin náà là ń wò lójú tẹ kàwé ní fámìlì wa, tẹ bá ń pẹ́ filẹ̀ ẹ̀ tètè filẹ̀ lójú nígbà yìí tí ń bẹ́ tó sọ tí ò bá ṣe é sọ, mo wá sọ pé kò ṣe é sọ, ní tó tuni lójú jòlè lọ ni. Ó yẹmẹyẹmẹ ẹ̀gbọ́n mi náà lẹ́yìn máa ń bì í ní ẹ̀sàfimílẹ̀. Wọ́n á pe bàbá tí mo máa ń fọ̀rọ̀ lọ́wọ́ tó jẹ́ àgbẹ̀sà mi pé lágbájá mo ti délé, mo ní sẹ́mọ̀ pé kò wá bá mi láti àárọ̀ nǹkan bíi 9:30 dé.
láti ìlú yẹn, wípé ìtìjú yòjó lè tẹ̀lé mi wá tó dúró sí ọ̀dọ̀ bàbá rẹ̀, tó bàbá ẹ̀ kọ́lé sí Ìbàdàn, kọ́lé sí ìlú yẹn náà, kò lè wá bá mi pé ibẹ̀ ló wà látàárọ̀. Ó ní wípé wọ́n ṣàpòkọ̀ mi kí n má ṣe nǹkan kan, tó bá wá ọkà àbọ̀ ni o, kí n má ṣàṣe nǹkan kan, kí n ṣàfilẹ̀. À mo wá ní ìtókù mi tó fi bọ́ lọ lé, ẹnu ti kún Ìbàdàn gan, kí n pe àǹtí Yínká, kí n fọ̀rọ̀ lọ̀ wọ́n, kí gbogbo èèyàn gbá mi mọ̀ràn. Lóòótọ́ owó tó sì lọ́ọ̀ mi ló sún ìyàwó mi láti lọ sílùú bàbá rẹ̀ mi èjì
No, ìyẹn kọ́, ìyẹn kọ́. Tówó bá wà lọ́wọ́ yín, tí ò bá sí lọ́wọ́ yín, èèyàn lè lọ ṣe ọlùdé pẹ̀lú bàbá ẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni, ẹ̀wọ̀n ti sọ mí lẹ́nu pé gbogbo àwọn yòókù máa ń wá, èmi rí ìfìyàwó tèmi. Mo ní kódà gan ilé ọdún tàwọn ṣe ń bàjẹ́ gan, ìjọ kẹta ọdún ìjọ kejì ọdún mo mọ ìjọ rẹ mọ́ sọ fún pé ìbò tí lọ́kọ tọkọ rẹ bá sọdún ó láti gbólé ọkọ yẹn nà òun ń gbọ́ bá sọdún lé ọkọ tó lọ ọdún ọbẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n kó padà. Ìgbà mẹ́ta àjọ máa ń lọ gan á dùn padà tá a bá ní àfún bàbá nínú láti ẹ̀ nísìn ara tíríkà mẹ́fà ara refill bọ́ Peter àgbẹ̀ fún ọ sì fún 2,000 sí ọmọ bínú àsìkò bẹ́ẹ̀ alẹ́ la lọ ní 30 minutes la lọ bẹ́ẹ̀ tí wọ́n ti sọ pé èmi ò ṣáàjẹ́ kíyàwó mi jẹ́ ó yọjú gbàkàwó kan. Àti Yínká ní tí mo ní kí gbogbo ọmọ orílẹ̀ Nàìjíríà àti gbogbo àgbáyé ó gbà mí mọ́ràn, torí mo sọ fún lánàá, mo ní mítí létí àwọn gbẹ̀gìrì tójú bá kó ọkàn ò lè kó o, ọkàn ò lè kó o. Ní tó jí ní bàbá tó máa fọ̀rọ̀ lọ́yẹ, ó ní òṣè sọ́ta o, ó ní má bá pariwo kí má bàjẹ́ ní tí má bá bàjá yóò jẹ́ǹjẹ́ mọ́ lọ́wọ́ gbàgbà wọ́n pé kí n sáfilẹ̀ gbogbo méjì wá tó bọ́ lọ́lé mọ́tò máa ń gbé yẹn ní ìwé ìròyìn pé ẹ̀tún ló tún ṣẹlẹ̀ ó lù Ìbàdàn o, tí stampede wà lẹ́tọ́ àti ìjẹtán lórí ìlẹ̀sán tó lè ṣẹlẹ̀ o. Ọmọ tí ò bá wá lọ́la yóò wà lọ́túnla, yóò wà ní kò ní
Ẹ wá fẹ́ káwọn èèyàn gbà yín nímọ̀ràn pé kí ni kẹ́ ṣe.
Mo gbà mí nímọ̀ràn ni o, torí mo ti sọ pé tó bá tó bẹ, mo ti sọ fún látànà pé tó bá wá, tá a bá wá n tó lè wá ṣe ní wà nípa lọ sálọ má sọ rẹ sínú pólíbàgì àbí inú bákú bàgì mọ lọ ẹ. Tẹ̀lé ẹ̀gbọ́n náà sọ pé kó ọmọ bà sẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun mọ lọ́dọ̀ ẹ̀gbọ́n òun ní Èkó, kí má dàkọ bí tẹ́gbọ́n ẹ̀ wà lẹ́kọ̀ọ́, òun mọ lọ́dọ̀ ẹ̀gbọ́n òun obìnrin lẹ́kọ̀ọ́. Ẹ̀gbọ́n rẹ̀ tí mo lọ takò pé bàbá gbọdọ̀ fẹ́ yàwó mi, pé wọ́n lọ ṣiṣẹ́ lọ́dọ̀ wọn, òun mọ lọ́dọ̀ wọn, òun mọ lẹ́kọ̀ọ́. Sábà ń kọ́ ọmọ mi lẹ̀, ọmọ mi bá ń kó lẹ̀. Mo sì ti sọ wípé tó bá wá ìlẹ̀sùn tó lè ṣẹlẹ̀ torí ara mi họ́ kì báyìí. Mo máa ń gbọ́ ní o, kò ṣẹlẹ̀, kò ṣe ìrí báyìí, kò ṣẹlẹ̀ kí bàbá bọ́ mẹ́ láti sọ. Àwọn náà fẹ́ máa fúnra, fẹ́ máa tì wọ́n, fẹ́ máa tì wọ́n. Nígbà tá a ń bọ̀ láti ìlú yẹn, kí n má dàkọ́ láàárọ̀ nígbà bí 6 ni tòun sáà ń gbé kò lára sáà ń ṣe gbàṣẹ́ra dé sí Ìbàdàn tó ń kọ́lé sí. Mo yára mú pólíbàgì mi pẹ̀lú aṣọ kan tí mo fi bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀fí chéńjì ìyá ń bọ̀ láti aago 9 tí mo ti dé.
Ìjẹ́ Ní àìjẹ́ ìgbà tó ti ń ṣẹlẹ̀?
Ẹni.
Ẹni àìjẹ́ ìgbà tí kinní yẹn ti ń ṣẹlẹ̀, ìjẹ́ lè sọ pàtó ìgbà tó ti ń ṣẹlẹ̀ before kẹ́ tó lọ síbẹ̀?
Ìgbà tí èmi lọ síbẹ̀ lèmi tó rí ẹ pé ọjọ́ gbogbo tó lè ọjọ́ kan tó lóhùn. Ìjọ Christmas tèmi lọ sí ibẹ̀ gẹ́gẹ́, èmi máa tí èmi dárí gbogbo ìyàwó mi mà ní wọ́n tún dúró lẹ́nu ọ̀nà, wọ́n tún padà, èyí tún ṣe gbá kó wá tó di pé wọ́n á fi fóònù mi lẹ́yìn intentionally, big phone mi, pé ẹ̀yin ọmọ ẹ̀ máa wò ó tó wá tó ń sílẹ̀kùn. Kódà ní òní mọ́ ànámójúmọ́ òní ìṣẹ̀lẹ̀ fẹ́ ṣẹlẹ̀, wọ́n mọ̀ pé mi ò sùn mọ́júmọ́. Mo mọ̀ bóyá wọ́n ń fara wọn bá ń drag wọn sàgbọ́n tí nǹkan dàrú, wọ́n tún bọ́ sẹ́yìn ọ̀nà.
Ẹ ṣọ́ pé bàbá yẹn kò ṣe step daughter ẹ, bàbá ọmọ ìyàwó yìí ò ṣe step daughter sí bàbá yẹn, bóyá step father ìyàwó yìí ni. Ṣé òun ló fokó ẹ̀ bí ẹ?
No, no, ni o, àwọn ni o, òun ni second to the last. Mo sọ síwájú ní voice note wípé nínú ọ̀rọ̀ tí mo sábà ń sọ, mo wá bí ní èèwà ká ọkùnrin kan lọ́wọ́ àánú wọn, obìnrin márùn. Ìyàwó mi sì ní second to the last.
Tọ.
Second to the last.
Ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin èèyàn, ẹ bá wa advice wọn, wọn ò mọ nǹkan tó fẹ́ ṣe. Kí lẹ máa bá wa sọ fún wọn? Ẹ ẹ̀ dẹ̀ lè fẹ́ obìnrin yẹn mọ́. Ọmọ mélòó ló bí fún yín?
Ah, ọmọ mẹ́ta náà ni o. Ọmọ mẹ́ta náà ni o. Bàbá tí mo mọ́ fọ̀rọ̀ lọ́wọ́ pé
Ọmọ ọdún mélòó làkọ́bí ẹ̀?
má àwọn 10 years. Tí ọmọ tọ́jà kò bí ẹ̀ gẹ́gẹ́ ló ń fún mi pé láti jọ́ tẹ́ ti dé ìlú yẹ, ìyá òun ti ń sùn pẹ̀lú bàbá lórí bẹ́ẹ̀dì, wípé tó bá di ìdajì nìkan bí 5 before, yóò jókòó lórí ní orí bẹ́ẹ̀dì. Òun wà ní pé dájú márùn mi lórí tí ẹ̀sùn pẹ̀lú àwọn yóò sọ pé kó gbójú ẹ̀ sọ́hùn.
Yóò máa gbọ́ prógámù àwọn pléyà tó máa sọ lórí rédíò ní dájídájí, yóò máa gbọ́. So ọmọ wa sọ fún mi wípé my daddy, my daddy, my daddy. Níjọ́ kan mo sùn, mo dorí kọ, mo wá Nígbà tó ń jí, òun ti bọ́ orí òun lábẹ́ bẹ́ẹ̀dì.
God bless you.
Ṣé ọmọ ọdún 10 jọ mẹ́kẹ́ ni òun ti bọ́ orí òun, ṣé ti dorí òun kó abẹ́ bẹ́ẹ̀dì, pé òun ò sì sùn, pé òun ò dárúpá, pé ààrẹ méjì lòun sùn lọ́dọ̀ àwọn àbúrò òun.
Àwọn kan sọ pé kẹ́ ṣe DNA àwọn ọmọ yín. Ṣé ó nídìí DNA ṣá?
Ẹ wo, tọ́lọ́ bá bless mi, tí mo bá rí iṣẹ́ gidi, bá ṣiṣẹ́ ìjọba, mo sọ pé màá ṣe, mo sì lè mọ́ ṣe kí n tiẹ̀. Kódà mo ní tó bá wá òkú méjì ó bọ̀ lọ́nà.
Ẹ jọ̀ọ́, the number to call is plus.
Bàbá tí mo máa fọ̀rọ̀ lọ́yẹ̀ tó jẹ́ bí. Bàbá tí mo máa bá sọ̀rọ̀ yẹn pé kí n sáà máa lè mú kí n má pariwo, torí pé gbogbo yóò dariwo, igun kìíní ọgbọ̀n, igun kejì ọgbọ̀n, mo ní tí wọ́n Ọba sọ pé owó gbóná.
Òótọ́ ni o, Esther.
Ẹni bá mo bára kí ní àsọ̀bà, kí ní big ass tó ń kọ́rọ̀ sí, pé kí n sáà máa fi wùwà wù, kí wọ́n fi wùwà wù ó. Mo ní tó bá jẹ́ pé kì í sí ìyàwó mi nìkan ní tẹ́pẹ́ yòókù náà ti ṣẹlẹ̀ sí wọn, kó ta ló mọ̀? Who knows? Mo sọ fún bàbá bàbá pé kí n sáà ní sùúrù. Mo wá pé ọ̀rọ̀ tẹ́yìn sọ wọ̀ mí létí ní sọ fún àti Yínká, wọ́n gbà mí mọ́ràn. Ẹ wò ó, kò dáa kọ́ ọmọkùnrin mọ̀ ló lọ o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pè. The number to call, the number to call is +44 7404 851234. Bàbá, ẹ lọ, ẹ jẹ́ kí àwọn èèyàn pè wọlé. Hello.
Ah, ìlú ìjẹun tán o. Ah, ó lágbára o. Ah, àti àmọ̀ràn tí mi sọ dìgbà bàbá yẹn, kọ́ má ṣe kankan o. Mò ń gbọ́ tó ń sọ pé òkú méjì máa bọ́ lọ́hùn lé. Ah no, kọ́ má ṣe anything. Tó yẹ pé wọ́n máa fi implicate ara wọn, tó yẹ pé àwọn náà jàre báyìí o, báyìí pé àwọn náà máa padà jẹ̀bi. Wọ́n máa, in fact, tọ́lọ̀ mi ò gbàdúrà burúkú, ìfẹ́fẹ́ mi ní sọ̀kọ́ tí ò dá. Kọ́ má ṣe anything. Tó bá yẹ pé ibi tó wà náà lè gbọ́dọ̀ ní pé kọ́kọ́ ẹrù wọn lọ bá wọn bẹ̀. Fine. Tó bá dẹ̀ pé wọ́n lè gbà kẹ́ni yẹn wọlé wá, síyàwó wọn yẹn wọlé wá.
Kọ́kẹ́rù wọn kọ́ lọ bá ìyàwó.
No, ẹ understand. Kí wọ́n kó ẹrù ìyàwó lọ fún níbi tó wà, kíyàwó méjèèjì má fojú kanra wọn. Ọ̀ kíyàwó kọ́ gba ìyàwó kó wọlé wá, kó wá kẹ́rù ẹ̀ kó dẹ̀ lọ. Kó má fi ọwọ́ kan o, kó dẹ̀ má fi anything. Ọjọ́ tó bá máa kẹ́rù, kíyàwó máa kẹ́rù, káwọn máa fi ilé ìtọ́nù gbogbo ẹ̀. Ó má ṣe anything, àìjẹ́bẹ̀ tó bá fojú kanra wọn, wọ́n lè ṣera wọn léṣe ò débi pé wọ́n máa dẹ̀ sí di ọ̀rọ̀ ní police station àbí oúnjẹ lẹ́wọ̀n o. Ẹ jọ̀ọ́, ẹni kó má ṣe anything at all. Ìbá àwọn náà fi ṣe ara wọn, kó má ṣe anything o. Àbọ̀rọ̀ ṣe nǹkan sì ló máa di pé wọ́n tún máa jẹ̀bi. Ẹ understand?
Bẹ́ẹ̀ni.
Kọ́ tí àmọ̀ràn tèmi kọ́ gbà nìyẹn, kẹ́lómi náà pè wọ́n.
Ah, mi ì tẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. The number to call is +44 7404 851234. Mi ì mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Àwọn ọmọ yẹn dẹ̀ sì kéré. Àwọn ọmọ yẹn sì kéré. Ah, àwọn ọmọ yẹn sì kéré. Ta ló ń gbọ́ bùkátà lórí àwọn ọmọ yẹn? Àwọn ọmọ yẹn sì kéré. The number to call is +44 7404 851234. Ẹ jẹ́ bá mi advice wọn torí Ọlọ́run. Mi ì mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Honestly, mi ì mọ̀. Mi ì mọ̀. Tàtú leléyìí. Ah. The number to call. Ẹ̀yin ọkùnrin tẹ́ wà ń bẹ̀, tó bá jẹ́ yín ni, kí lẹ máa ṣe? Táíwò Àtọ̀dá Dáre, tó bá jẹ́ pẹ̀yìn, kí lẹ máa ṣe? Hello?
Hello?
Hello, sir.
Hello, ṣé mo ti wà live?
Bẹ́ẹ̀ ni sir. Ẹ ti wà live.
Hello?
Hello, ẹ wà live.
Ṣé rí bàbá yẹn? Nígbà tí bàbá yẹn béèrè lọ́wọ́ tó náà mú lọ sí school, tó béèrè lọ́wọ́ ẹ̀, kí ni nǹkan tó ń jọ sọ nígbà yẹn? I mean, kí ni reaction ọ̀gá yẹn nígbà tó béèrè lọ́wọ́ ẹ̀?
Ó ní Ó ló wà shocked. Ó ló wá sọ wípé ṣèbóun náà ló ní káwọn lọ sọ́dọ̀ bàbá.
So ọ̀gá yẹn ò deny wípé anything tó ṣẹlẹ̀ láàrin òun àti bàbá yẹn.
Kò sọ pé nothing. Kò sọ pé nothing. Kò deny. Torí ẹ̀ ló ṣe sọ pé bó ṣe lọ yẹ̀wò sọ fún pé kó má padà wálé o. Ṣe mọ̀ tó bá pé nǹkan tí ò ṣe yẹ kó béèrè pé wáì tó ṣe ní kí n má padà wálé, kí ló ṣẹlẹ̀? Ó lóun dẹ̀ sọ fún.
Mo ní kò dẹ̀ pariwo, ó ní kò pariwo, ó ní nǹkan tó kàn sọ ni pé ṣèbí wọ́n ló ní pé ká lọ ṣe holiday lọ́dọ̀ bàbá. Ẹ sọ̀rọ̀ mọ́ ni.
Ọ̀rọ̀ yẹn lè jẹ́ the best thing náà ni pé kó jẹ́ kí woman yẹn máa lọ, wọ́n máa pàdé mọ́, but ìyá máa jẹ àwọn ọmọ yẹn díẹ̀ o.
Ìyá máa jẹ àwọn ọmọ yẹn.
Orí àwọn ọmọ yẹn ni ìyá yẹn máa lọ land lé lórí wọ́n ṣe wà yẹn.
Ìyá máa jẹ àwọn ọmọ yẹn.
Anyway, wọ́n lè co-parent ya, but nǹkan kan tó gbọ́dọ̀ pa wọ́n pọ̀ mọ́. Advice tèmi nìyẹn.
Ìyá máa jẹ àwọn ọmọ yẹn. Ẹ ṣé. Ìyá máa jẹ àwọn ọmọ yẹn. Àwọn ọmọ yẹn sì kéré. Jẹ́ ń béèrè lọ́wọ́ wọn pé ta ló ń tọ́jú àwọn ọmọ yẹn. Ìyá máa jẹ àwọn ọmọ yẹn. Ọlọ́run. Ta ló ń tọ́jú àwọn ọmọ yẹn?
Èmi ni mo tẹ́kì àwọn ọmọ mi o.
Tẹ́ bá wá fi ìyàwó yín lẹ̀, báwo ni ọ̀rọ̀ àwọn ọmọ ṣe máa wá jẹ́?
Ìyẹn gangan náà mo ń wò pé tí mo bá gẹ̀ẹ́tì iṣẹ́ gidi, màá ti sọ wípé àwọn àbúrò mi, màá fún àwọn ọmọ yẹn, màá máa sẹ́ndì owó oúnjẹ sí wọn.
Ẹ jẹ́ ń gbé kọ́ yìí. Hello?
Hello ma, ẹ káàárọ̀.
Yes, ẹ gbóhùn sókè kó loud dáadáa.
Yà, ṣé ẹ ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín sìn.
Yà, tó bá jẹ́ mi ló ṣe, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sí mi náà, but as a man, tó bá jẹ́ èmi ni, first thing first, máa kọ́ ṣe DNA fáwọn ọmọ yìí. Nítorí pé kí ni?
Ẹ lè establish ìgbà tó ti ń ṣe bọ̀.
God bless you. We can never expect ìgbà kan tí ń ṣe bọ̀ because ẹ kàn lè lọ fún Christmas this period and irú act yẹn wá ṣẹlẹ̀. So there must have been a pre-current current. Ìgbà kan tí wọ́n á ṣe láàmú. So of course the man ó ti lose ìyàwó ẹ̀ nù definitely. But láti má wàá look, because we very sure pé ṣé òun lòun ní àwọn ọmọ yìí, because a kò ní lose totally. Ó kọ́ lọ ṣe DNA náà to ascertain pé okay o, oye báyìí ni àwọn ọmọ bí àwọn èmi àwọn ọmọ mi ní gbogbo wọn àbí oye báyìí ni wọn.
Bó ṣe mọ̀ wípé a lot ọkùnrin ló fẹ́ ṣe DNA tó worth láti ṣe DNA, but kò sówó tó fẹ́ fi ṣe ni.
Ẹni máa, you're right, but sometimes èèyàn gbọ́dọ̀ kí èèyàn fẹ́ ṣe in this kind of case, kò lè lose lọ́rùn méjì náà, because ọba ló kóun fi ìyàwó yẹn lẹ̀, ìyàwó máa kó àwọn ọmọ lọ, right? Ẹhẹ́n, tí a bá lè kó àwọn ọmọ lọ, á máa rò pé àwọn ọmọ òun ló wà, just to be very sure pé òun lòun ní àwọn ọmọ yẹn, so that àtọ́bàjẹ́ òun lòun ní wọn, á mọ̀ pé àwọn ọmọ tòun ní òun. Ó yẹ yín mọ̀.
Ó yé mi.
Ọtí mi fi òkú tó kọ́tẹ́ kọ́kọ́ ascertain náà pé òun lòun ní wọn. Then of course marriage yẹn ti already dàrú náà. Because kò ṣeé ṣe ìsìn ni bàbá àti ọmọ yẹn
wọ́n ti ń bára wọn sọ. Ẹ ṣé sà. Hello.
Hello, Aunty Yinka.
Mo ń gbádùn yín.
Láti Nàìjíríà mo ti ń pè. Àyànní Olúwaṣeyìn lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí mo fẹ́ dá sí mà. Nǹkan tí mo kàn fẹ́ kí gbogbo ayé mọ̀ ni pé nǹkan àṣírí kan wà. Bàbá yẹn àti ọmọ, nǹkan àṣírí kan wà láàrin wọn tó ní ṣe pẹ̀lú bóyá ìpìlẹ̀ ọ̀rọ̀ tó dẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ kí ṣe mọ̀ kò ṣe come, they have to pay the dues.
Ẹ à lè
So ritual ni ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ọkọ yẹn is just novice, she understand, and it's quite unfortunate. Wọ́n ti lo ògo bàbá yẹn gan bó ṣe wà yẹn. So kí the best bàbá yẹn lọ wá means láti lè get life back. That's all. Kó dẹ̀.
Ṣé wòlíì lẹ́yìn ni? Ó ga ọ. Hello? Hello?
Hello,
Wọ́n sọ pé kẹ́ lọ ṣe.
In addition, nígbà tí wọ́n sọ̀rọ̀ lánàá, ó sọ pé òun ti kú òlàgàn, òun sá ti bímọ mẹ́ta, orúkọ mọ̀ mọ́ fi máa pe òun. Ṣé ẹ náà tó bá fọ́n tó bá jẹ́ tutù quiet, wọn èsì èèyàn o.
Ẹ ní sùúrù, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín. Ṣé ẹ lè lágbára àti ṣe DNA? Because kẹ́ tó lọ ká wọn yẹn, kò lè jẹ́ pé wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ìlágbára èyí fúyẹ́ wúwo, ìlágbára àti bọ́ ọmọ gan báyìí ọ̀dọ́wọ́ Ọlọ́run. Mo sáà ń tiraka ni.
Iṣẹ́ ló dojú rú sí gbogbo gbogbo ẹ̀
But ṣe mọ̀ pé ó likely, ṣe mọ̀ pé DNA necessary because ẹ mọ̀ gbà tó ti ń dóra wọn o.
So ẹ wò ó, nígbà mo ọ̀rọ̀ yẹn mo ní ó ti bí mo mọ̀ pé ó náà máa lọ dẹ̀gbọ́n òun lẹ́kọ̀ọ́.
Now, ṣe máa fún mi ní nọ́mbà?
Ṣe pé mo sáré fún un.
Ṣé mo lè báyàwó yín yẹn sọ̀rọ̀?
Ah, why not?
Ẹ send nọ́mbà ẹ̀ sí mi, mi ní pé báyìí ò bọ̀, ẹ send nọ́mbà ẹ̀ sí mi.
Why not?
Ẹ send nọ́mbà ẹ̀ sí mi kí ẹ send nọ́mbà ẹ̀ sí mi.
Ọ̀dọ̀ bàbá ẹ̀ lọ máa wà báwọn, ọ̀dọ̀ bàbá ẹ̀ lọ máa wà, kò ní fẹ́ free láti sọ̀rọ̀.
Ẹ send nọ́mbà ẹ̀ sí mi kí wá sọ fún àwọn èèyàn pé ẹ ti fún mi ní nọ́mbà ẹ̀, bọ̀ èmi á pè later.
Wọ́n jọ wà bàdàn ni.
Kó má dàbẹ̀ ni pé ẹ fẹ́ fi nọ́mbà ẹ̀ lẹ̀ bóyá rọ́lẹ̀ ń pa.
Màá fi nọ́mbà rẹ̀ lẹ̀, màá fi nọ́mbà rẹ̀ lẹ̀. Kí ni fi nọ́mbà rẹ̀ lẹ̀ fún?
Ẹ send ẹ̀ sórí WhatsApp fún mi.
Màá fi nọ́mbà rẹ̀ lẹ̀.
Ẹ send ẹ̀ lórí WhatsApp fún mi.
Màá send ẹ̀ sórí WhatsApp yín.
All right.
Màá send ẹ̀ sórí WhatsApp yín.
Okay. Hello?
Hello?
Hello, à ń gbọ́ yín.
Hey, Sherry, am I on to Auntie Yinka TNT program?
100%.
Hey, Sherry, my little advice I just want to say is this. Sherry, ẹ kó máa kó àwọn ọmọ yẹn lọ.
Ah.
Ṣé ń gbọ́ mi? Hello?
À ń gbọ́ yín sà.
Sherry, sooner than later, sooner than later, you just write it down. Àwọn ọmọ yẹn ló máa jẹ́ mímí màmá yẹn tó bá yá. Àtàkùn àìpá àwọn ọmọ yẹn gan ló máa ṣekú pàyà wọn. Because as old as we have, that ṣe wà presently ń sìn, ká wá gbọ́ nínú story wípé such thing has happened. You understand? Sí ìyàwó pé ìyàwó ṣe nǹkan báyìí. Kò sọ́mọ tó máa fi ọwọ́ gidi sí wẹ̀ yẹ pé, "Ah no, my mother has done well." Àwọn ọmọ yẹn gangan ló máa jẹ́, àwọn ọmọ yẹn gangan ló máa jẹ́ pàṣán fún màmá yẹn when the time comes. Ó lè pẹ́ o, ó lè yá o, that's just the thing that's going to happen. So I little advice.
Hello? Hello?
Hello?
Hello, mo ń gbọ́ yín.
Hello?
Yeah?
Hello, ma.
Yeah?
Ẹ káàsán, Aunty Yinka.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ṣé mo wà online? Hello, ma.
Live, ẹ wà live, yeah.
Ẹ ṣé ma. Aunty Yinka, first time calling and first time of commenting on your page. Ẹ ṣé gan. Aunty Yinka, bí ṣe observe yín, mo mọ̀ pé ẹ kì í ṣe gbogbo àwọn program tí máa wò, but mo mọ̀ pé ẹ kì í ṣe ojú ìṣáájú nǹkan. Ẹ ti sọ náà, nǹkan tí mo fẹ́ sọ náà lẹ ti sọ pé kẹ pé woman yẹn, kẹ gbọ́ side tiẹ̀. And ẹ dẹ̀ mọ̀ bí as it is, mo mọ̀ pé kò sí tó fẹ́ sọ, bó ṣe gbé, bó ṣe máa land, ẹ ti mọ̀ bóyá ó ń parọ́ àbí kò parọ́. In case Aunty Yinka tó bá ń lò gbójú fún yín, ọ̀ tó sọ pé irọ́ ni máa yẹn pa mọ́ òun, ẹ báwo lọ wá, how will it be on her, ẹ kíní kan tó máa ṣe kíní kan, ẹ mọ how to tackle ọkẹ́ kọ́kọ́ kẹ come in as a detective wípé ẹ fẹ́ tàṣírí ẹ o, pé bọ̀ kó sọ òótọ́ fún yín, because ẹ tó lè go through that thing. Ẹ jẹ́ wá sọ one experience tí one of my, màá pè wọ́n bíi distance uncle mi tán sọ fún mi. Ọ̀rọ̀ tán sọ fún mi ti pẹ́ gan. Then I was in university ìgbà tán sọ story yẹn. Wọ́n ní ó ṣẹlẹ̀ ní ìlú Abẹ́òkúta, nípa ọ̀dọ̀ ẹ̀gbọ́n wọn làwọn ń gbé, nípa àwọn máa ń lọ pé àwọn kọ́ printing nígbà yẹn. So wọ́n ní wọ́n fateful day, bóyá níbi ń pa àwọn náà, wọ́n wálé wá bu gàrí or something like that. Wọ́n wá bá ìyàwó ẹ̀gbọ́n wọn gangan. Ṣe mọ̀ pé ẹni tó sọ sórí fún mi, ó jẹ́ àbúrò sí bí àbúrò ọkọ. Ó ní bóun ṣe wọlé, òun ká bàbá ìyàwó òun, bàbá ìyàwó òun àti ìyàwó ẹ̀gbọ́n òun lórí bed. Wọ́n make out. Ó lóun ní, ó ní bó ṣe kọ́ lóyún kọ́kọ́ gbé òun. Ṣé mo ìlú Abẹ́òkúta ní kíní ti ṣẹlẹ̀, àǹtí Yinka? Àmọ́ bá ti tì ó kẹ̀dẹ̀ wo sórí ìgbà tí wà yunifásitì ṣẹlẹ̀ mọ́ pé ó ti pẹ́. So ó wá ní, ó ní bóun ṣe wọlé, òyì yẹn gbé òun kọ́kọ́. Ó ní ilé yẹn dàgbà tó rí ipò pa àbóun lálàá ni. Ó nítorí wọn rí òun bóun ṣe ti wọlé, bóun ṣe ti wọlé. Bóyá ń gbàgbé àti tilẹ̀kùn ní o, bóyá tó fi ṣe tó ẹ̀yìn ló gbà ẹ̀ mọ àwọn ilé tó máa ń nàgò rọ́ǹdì yẹn ni. Ó lóun ò gbà wájú òun tí wọ́n ti ti wájú, but ẹ̀yìn yẹn lòún gbà. Tóun fi ṣílẹ̀kùn, tóun fi bá wọn, ó ní wọ́n kó bá sùn ẹ̀yìn bàbá ẹ̀, ó ń dó ọmọ yẹn. Ó ní ìyàwó ẹ̀gbọ́n òun gangan ló wà lórí bàbá yẹn tó ń ra ìdẹ̀. Ó ní bóyá ló ṣe yéè, ìyá alágbájá, ẹ ṣe tán, ẹ ṣe báyìí tán. Ó ní bó ṣe fòdìdé, bó ló já tòun ní ṣá. Ó ní bó ṣe já kó pé ìwọ, ibo ló ń lọ? Ọ̀bí ẹrẹ kó má domi bó ṣe rí wọn yẹn. Bí ó sì bó máa kígbe mọ́ wọn pé kí ló wá ṣe ń lé, ṣèbí ibi apprentice kìíní ẹ ló yẹ kó wà, ibi iṣẹ́ ló yẹ kó wà tó ti ń kọ́ṣẹ́. Ó ní wọ́n á ní kí ni bàbá yẹn ṣe? Ó ní bàbá yẹn náà, ó ní wò ó, ó gbọ́dọ̀ ọdún ní o, ipe torí tó bá bá so àwọn máa ya. Ó ní ha, ìyá alágbájá, ṣàánú mi, òun ò lè ṣe. Ó ní ó máa ṣe ní o, ó nítorí pé ó ti ẹ mọ̀ bó ṣe ti já àkẹyẹ òhò ló wà. Bàbá yẹn ló wá mú aṣọ ẹ̀ ló fi rọ máa ló ní wò ó yá kígbe, bọ́ bá bí ẹyẹ, bí ọ bá bí ẹrọ yá kígbe. Ó ní kó má parọ́ fún mi o. Mo ní ṣáwá gẹ́gẹ́ ah, ó ní wàhálà yẹn pọ̀. Ó ní òun máa ní nǹkan báyìí ní ẹ̀gbọ́n ló ti ń ṣe. Ó ní bàbá òun náà dẹ̀ máa testify. Tó àríwé eléyìí àti nǹkan àfi ń dẹ́rù bọ̀ lọ kí ẹ wo ojú Ọlọ́run rí tó lókè ọ̀run. Kábíyèsí elédùn, ojú ẹ̀ òun ló ìfà is the real CCTV tó wo gbogbo wa. Mo ní ẹ̀jẹ̀ bá sùn. Ó ní wò kó máa parọ́ fún mi. Ó ní tẹ́sán yẹn mú un tí bàbá yẹn ní òun máa gbá ẹ ní nǹkan ni òun máa ṣe ni. Ó ní tí òun fi ń sọ̀rọ̀ yìí fún mi, tí òun fi ń sọ̀rọ̀ yìí fún mi, ó ní òun sọ fẹ́ gbọ́n. Ó ní bọ̀ tó ń bá sùn. Mo lójú bàbá ẹ̀ ń bẹ̀, à, ó ní òun ṣe o, kó máa parọ́ fún mi. Ó ní àtìgbà yẹn rí ọkọ máa ń jẹ́. Ó ní àtìgbà òun wà lọlé mọ́. Ohun tó wá mọ̀ òun sá wá sí ìlú Èkó nìyẹn. Ó ní gbogbo ẹbí kò sí ní tọ́ ọ̀sán tán. Kí ló ṣẹlẹ̀? Kí ni onígbọ̀n tún bú òun, ọmọ àlè, kíní kan kíní kan. Tí wọ́n ti ká to cut the story short, tó yẹ ló ń tó bá ma Ọlọ́run fi lẹ́nu ọgbọ́n àtòyè láti get to the root of this thing. You have to pretend as if you're a detective.
Ẹ má worry, ẹ má sọ torí obìnrin yẹn náà lè máa wò wá.
Àti nǹkan.
Obìnrin yẹn lè máa wò wá, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ mọ́.
Ok ma, ok, má bínú àti nǹkan ọmọ ikọ̀ náà ní ṣe understand. So Ọlọ́run fún lẹ́nu ọgbọ́n àti òye láti ṣe. And another thing ti fẹ́ advice máa yẹn tó bá ń gbọ́ mi ni wípé kọ́ jọ nítorí Ọlọ́run, tí wọ́n ṣe ń sọ̀rọ̀ mọ́ ní pé ọkọ wọn ti gbọgbẹ́, kọ́ má lọ Ẹ lówó lọ́wọ́ mi pé Ọlọ́run ò ṣàánú yín, kò mí pé Ọlọ́run ò ń dáàbò bò yín pẹ̀lú àwọn ọmọ yẹn.
Kọ́ má ṣe léṣe.
Àti nǹkan àti mọ̀ níta máa ṣe, bóyá tẹ́ bá ti get to the root of it, ẹ jẹ́ ká àá dá owó fún yín kí màá yẹn kó lọ ṣe DNA àwọn ọmọ yẹn tí wọ́n náà òun lówó, òun lówó ló ń pariwo. Wọn láàárọ̀ yín lọ́wọ́ mà, ẹ ṣe mà. Thank you.
All right. Ó sàdọ̀ jẹ́ kí n pe ẹni ẹ padà. Ah, ó sàdọ̀ tí ò bá tiẹ̀ mọ̀, ó dáa bó tó mọ̀. Hello? Hello? Excuse me.
Hello?
Hello, ẹ pa Facebook yín. Ẹ mo ń gbọ́.
Hello, hello ma.
Hello, mo ń gbọ́ yín.
Yeah, ẹ kú ètò.
Yes o.
Ẹjọ, ṣé àǹtí Yinka nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ kú iṣẹ́ mà.
Yeah.
Abẹ́dá sétò ni o.
Mo ń gba yín, ẹ gbóhùn sókè.
Yes ma. Mo ní máa yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Advice mi fi pé máa yẹn need for now is like lórí ìkànnì yìí, ẹni bá lè assist máa yẹn, ẹni bá lè assist máa yìí lórí ọ̀rọ̀ iṣẹ́. Ọ̀rọ̀ iṣẹ́ ni first thing fún bàbá yẹn, because ní gbogbo tí bàbá yẹn sọ láti ẹ̀kọ́ ẹgbọ́n tó ní first ni pé wọ́n ní òun ò lówó lọ́wọ́, which is ìyẹn kọ́ ní excuse fún ìyàwó láti kan tó ṣe ìyẹn tó bá ṣe o. But ọ̀rọ̀ iṣẹ́, kí bàbá yẹn sọ nature iṣẹ́ wo ló ń ṣe lórí ìkànnì. Tó bá ní iṣẹ́ tán lè fún máa yìí, ẹni bá ní iṣẹ́ tó lè fún bàbá yìí, ká assist máa yìí láti get iṣẹ́ náà. That is the first thing, because the little change tí bàbá yìí ń rí ní tí mo lérò ni pé láti fi máa jẹun, kó tọ́jú ara ẹ̀ ná. Tó bá lọ di pé lọ wá the little change tó ní, kó lọ máa fi ṣe DNA test, kó lọ máa fi ṣe eléyìí nínú ìnira tó wà yìí, tí ìbànújẹ́ bá lọ pé méjì fún bàbá yẹn gan, ó lè jẹ́ kó tètè kú gan. Ó lè tètè ṣe ikú pa bàbá yẹn gangan fúnra rẹ̀. Kó má For now, kí bàbá yẹn kọ́kọ́ tọ́jú ara ẹ̀, kó ríṣẹ́, ẹni kó ń sọ létí ọ̀ṣẹ́ tó ń ṣe.
Bàbá yẹn gan ti ń pè mí padà. Ẹ jẹ́ kí n gbé kọ̀ wọn sà.
Bá lè ṣe lórí ọ̀rọ̀
Ẹ jẹ́ n gbé kọ̀ wọn sà, wọ́n ti ń pè mí. Hello?
Hello ma.
Ṣé ti send nọ́mbà ìyàwó yín?
Màá mọ̀ mí náà ń wò in life ni mà.
Ẹ ṣe ti send nọ́mbà ìyàwó yín sí mi lórí WhatsApp mi?
Mò ń wò, màá send ẹ̀ nísìnyí sà. In addition, ìgbà tí baby mi tẹ́jọ lọ ṣerun lánàá tó dé, baby mi sọ pé máì mi sọ wípé àwọn ò ní sórí bẹ́ẹ̀dì pẹ̀lú grandpa mọ́ o, àwọn ìwà máa sùn tì yín o, ẹ̀ sì gbọ́dọ̀ sọ kankan, gbogbo tójú bá rí kọ́ lọ, gbogbo tójú omi ké bá rí kọ́ tí máa sọ. Bá sì tún rántí àwọn ọ̀rọ̀ ń báyìí àti Yínká, inú mi sì ń bà jẹ́ sí i.
Ẹ mọ nǹkan tẹ́ ṣẹlẹ̀.
Ìbejì mi ní 6 years.
Ẹ bá mi send nọ́mbà ìyàwó yín, màá pè ìyàwó yín.
Màá send nọ́mbà ẹ̀, màá send nọ́mbà ẹ̀ ọ̀dọ̀ bàbá ẹ̀ lọ́wọ́. Màá nísìnyí láti ewé nísìnyí ní wéèmọ́ láìfù ń send nọ́mbà ẹ̀ glo lòlò ń send ẹ̀ sí yín.
Ẹ send ẹ̀ sí mi. Àní réṣù o. Hello.
Hello, ma.
Yeah.
Hello, Aunty Yinka.
Sir.
Hello, first time caller.
Ẹ ṣé sà, ṣàlàáfíà lẹwà.
Ẹ kú ètò.
À ń gbádùn yín.
Ẹ kú ètò.
Yes, sir.
Olúwa bá wa tó.
Àmì Ọlọ́run.
Ẹ jọ, special advice tí mo ní fún bàbá yẹn. Bó ṣe ṣẹlẹ̀ nísìnyí, ó sì gbọgbẹ́ lọ́kàn rẹ̀. Èmi náà ń follow program yín báyìí. Mò ń gbọ́ gbogbo bó ṣe ń lọ. Ẹ jẹ́ kí bàbá yẹn kó yọ̀ǹda àtìyàwó àtọmọ for now, kó face life ẹ̀ padà. Ṣé ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ yín sà.
Tó bá face life ẹ̀, as time goes on, tí ó bá ti tó time tí Ọlọ́run bá kẹ́, ọmọ á padà di tiẹ̀ tó bá yẹ kó ń lò lọ́mọ. Bọ̀ tó bá kó méjèèjì papọ̀ ní tó ń ronú ọmọ, tó ń ronú iṣẹ́, tó tún ronú ìyàwó, ó yẹ kó fi ilẹ̀ ní pẹ̀lú wa rẹ̀ kó lè kọ́kọ́ take life ẹ̀. Ẹ̀mí tiẹ̀ ló jà jù.
Bẹ́ẹ̀ni.
Alájí àgbà kọ́lọ́n kó foríjì bàbá nínú sà, ó ní ẹni torí ẹ̀lẹ́ kan kú, á rí ọrùn bódò ọ̀run, ẹgbẹ̀rún ẹ̀lẹ́ akọjá níbi tó bá kú sí, wọ́n á tún ṣe yẹ̀yẹ́ fálákọrí, wọ́n á tún yín mú. So ó better bó ṣe ṣẹlẹ̀ yìí kó tètè mọ́kàn, kó face life ẹ̀ for now. Ọlọ́run ràn wá ṣe. Iṣẹ́ yẹn ni kó kọ́kọ́ àríǹjà rẹ̀. Ẹ gbọ́ mi báyìí. Oríṣiríṣi ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ ayé. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé sà. For now, láti ọwọ́ ara mi, èmi á ṣe nǹkan kan fún bàbá yẹn, and wọ́n ti send nọ́mbà ìyàwó wọn. Mi ní parọ́ fún yín, wọ́n ti send nọ́mbà ìyàwó wọn fún mi. Jẹ́ ń hàdẹ̀ náà ń bọ̀, ẹ jẹ́ ń hàdẹ̀. Wọ́n ti send nọ́mbà ìyàwó wọn sí fún mi, màá pe ìyàwó wọn. Ọlọ́run kó ṣàánú wa. Mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé o, mẹ́wàá ń ṣẹlẹ̀, ẹni bá ló mọ̀. Èèyàn kan send voice note pastor kan sí mi. Ó ní òun ò fẹ́ lọ sí church mọ́, pé pastor ti dó gbogbo àwọn tó ní church, àtọmọdé àtàgbà àtọkùnrin, gbogbo wọn ló ń dó pọ̀. Ó ní olùṣọ́ àwọn, but mi ì tí ì fẹ́ treat yẹn léni, so màá treat ẹ̀ níjọ́ mi. Hello.
Hello, Aunty Yinka.
Mo ń gbádùn yín.
For me, nǹkan tí gbogbo àwọn caller sọ láti ẹ̀kan, everybody ló ní point. Kò lè kó nǹkan wọn mẹ́ta pọ̀ àti go. So kó kọ́kọ́ lọ wá iṣẹ́ náà. Tó bá lọ wá iṣẹ́, kó fi wà stable, then after iṣẹ́ yẹn, kó wá lọ ṣe DNA test. After the DNA test, tó bá pé ọmọ ní tiwọn, kó kó ọmọ kí wọ́n máa lọ.
Ẹ ṣé.
So advice ti tèmi nìyẹn.
Ẹ ṣeun. Hello.
Hello, ma.
Hello, mo ń gbádùn yín.
A fẹ́ dá sí tòní o.
Mo ń gbọ́ yín.
Yeah. Ẹ wo, ntẹ́mi kọ́kọ́ rò pẹ̀lú máa yẹn ni pé firstly, máa yẹn need láti wà very very careful. Ẹ̀mí ẹ̀ wà important.
Exactly.
Irú case yìí kò sí tí wọ́n lè ṣe.
100%. Ó wà very sensitive.
Ẹ jọ̀ọ́, ẹ já ẹ bá sọ̀rọ̀. Ẹ̀mí ẹ̀ wà important.
Kò gbúdọ̀ ṣagídí jù.
Kò sí irú agbára tí wọ́n lè máa sàlẹ̀ lórí bó ṣe wà yẹn.
Kò gbúdọ̀ ṣagídí jù.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà. Ọ̀rọ̀ tèmi ò jù báyìí lọ mà. Ọlọ́run wà pẹ̀lú.
Tẹ́mi bá wà lèèyàn ń ṣiṣẹ́, kò gbúdọ̀ ṣagídí jù. Ọlọ́run kó ṣàánú wa. Ní tí mo ti ronú dé. Anyway, fún gbogbo ẹ̀yin alágbà tẹ́ fẹ́ jẹ́ alágbàtà nọ́pa, nọ́pa jẹ́ libido booster fọkùnrin àti fóbìnrin. Tẹ́ bá fẹ́ jẹ́ alágbàtà, ẹ lo chance yẹn sí, ẹ lo opportunity yẹn sí, màá bá yín polówó ẹ̀ lọ́fẹ̀ẹ́. And ẹ pè Ṣínà sórí 07025313001, 07025313001. Ẹ pè Ṣínà. Ẹni tó bá dẹ̀ fẹ́ rà ní, tó bá fẹ́ rà lẹ́yọ, kó pe, I mean, minimum of five lè máa kọ́kọ́ rà lọ́wọ́ wọn.
Gbogbo ẹ̀yin tí ẹ ti ní low testosterone tí okó yín ò ṣiṣẹ́ mọ́, gbogbo ẹ̀yin obìnrin tí ẹ ò lè ṣe nǹkan kan, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ try láti pe Shina sórí 07025313001. Torí crossover night, ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Lágbára Ọlọ́run, màá wá lọ́la. Mo ní àwọn cases kan lọ́wọ́ tí mo fẹ́ yanjú, but mo máa bẹ̀rẹ̀ iṣẹ́ níjọ́ Thursday. Mo try láti change ẹ̀ sí Monday, bẹ̀ wọ́n gbà. Wọ́n ti ní tí èmi ni mo mú on the second, so máa bẹ̀rẹ̀ iṣẹ́ on the second. So I only have today and tomorrow láti wá ṣe show. So tó bá yá, drop, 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 drop ló máa pọ̀ jù. Mo fẹ́ ṣe case pastor kan pẹ̀lú okó dídó. Lady yẹn send kinní sí mi. Mo máa ń sọ fún yín pé pastor title ni, kò sí tó kan pastor pẹ̀lú pé ó dọ́mọ ọjọ́ àbí ó dó ìyàwó olùṣọ́. Kò sí nǹkan kan tó kàn. Ẹ má máa dájọ́ fún ẹni torí pé ó jẹ́ pásítọ̀. Irọ́ ló bá dé. Oko pásítọ̀ ń ṣiṣẹ́, mo ti sọ fún yín. So ẹ jẹ́ kí n máa fi ìsí ìṣe àlọ, àátún sọ̀rọ̀ níjọ́ mi. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, látàrí gbogbo àwọn tó ní máa fèsì ọ̀rọ̀ okó, ọ̀rọ̀ òmò ọ̀rọ̀ okó àtòbò lọ, ẹ̀yin kúkú mọ̀ pé mo brilliant, ẹ mọ̀ pé mo wà intelligent, ẹ mọ̀ pé ọpọlọ mi pé dákú. Ẹ̀yin náà mọ̀ pé ah, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé wà proud of me, pé ọpọlọ mi pé gidi ni, no be say my ó pé gidi ni. So Mr. Shina doesn't respond to calls. Really? Okay, ẹ má worry, I'll deal with that, I'll deal with that. Ẹ ṣé gan o, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, God bless you. Ọdún ayọ̀ la máa ṣe o ní agbára Ọlọ́run. Tó bá máa fi di maybe first Saturday of the month, màá try láti wá ṣe give away fún àwọn èèyàn mi. Èmi ò ń ṣe give away o, but give away tí mo fẹ́ ṣe, arúgbó ló wù mí kì í ṣe fún arúgbó, arúgbó lórí platform. Ẹ ṣé gan, may God bless you. Ó dàárọ̀,